Card, Malian come forward, the rest fuck off. So yeah. Hello.
NigerLoaded.com.
Ẹ gbà mí, àwọn ọmọ Nàìjíríà fẹ́ fìdí pa mí. Nígbà míì, tí n bá ṣe style ìdí máa ní. Ìdí àràbà, ìdí òro, ìdí abájọ, Ìdí Arere, ìdí gan lébè, ìdí mù, lédìí ìjọta nídìí òfò. Ah, ẹ ní sùn, má lọ tẹ̀dí gbàgbé nípù. Yé, òbẹ́bì, má sà gbórí dúró yọ̀dí fún. Wọ́n ti settle ẹ̀, àbúrò ibẹ̀ ti settle ẹ̀, Sam Larry ti settle ẹ̀, Badosne ti settle ẹ̀. Inside life, nínú ayé ayérayé, ayé tí yàtọ̀ sáyé, bọ́lọ́hún má jẹ́ àríjà ayé. Nínú ayé, ayé tún jẹjọ́ ayé, ṣẹ̀rojú ayé, mo ráyé mo sáfáyé. Filiala puta, baby girl you are puta. Imagine lálẹ́ àná, Rexy fi benzo gbèrú kà lọ. Ṣó ti mú gbóyó ni olóṣooṣe máa lóyún fún mi what can fa? Ṣó ti mú cocaine? Abokọ̀ ní kàtà. Tágbó yẹn bá dọ̀, ìwọ plane Naira Marley ó máa scatter ṣá. Àwa no manners, zero bet 1,000 trousers. Ṣọmọ MD, ìyẹn mi kojú Malian dance. Sórí MVG, má sọ tán àwa Nobel gang. Kúrò hello. Àmọ́ra wa,